Ẹ máa wé gbogbo ẹ lè wo tiwa, ẹ lè máa wé, ẹ lè máa wé.
Ẹ jẹ́ ń ṣe yìí ìwọ̀n ìfẹ́ mi dẹ́rù ẹ̀ wò ó ti.
Mo fún ọ lọ́jọ́ 3 o, tó o bá jáde láyé kò ní eégún jẹ́ mi kọ́ ló ń sọ̀rọ̀.
Gbogbo ẹni tó bá ní kí n mọ̀ ṣe ọdún eégún bàbá mi. Àbẹ́dá tó bá ń gbèrò pé kó má ṣe é ṣe. Bonítọ̀hún bá gúnyán láyé yóò gbọ́bẹ̀ lọ́rùn.
Ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi mo ti ń bọ̀.
Àwọn náà ti ya wèrè ni.
Kó bá jẹ́ ní ọ̀ya wèrè kì bá dáa. Àṣírí ẹ ti tú o. Sórí gbogbo wèrè tí mo ṣe kún gáràjì bá ṣe fún ẹ lẹ́nu. O fẹ́ máa proof ológun.
Ṣé ẹ ti rí mi? Ṣé ẹ tó lójú mi dáadáa? Ọlánìkẹ́ lorúkọ mi. Ṣé ẹ rí? Ó ń gbá ní orí mi o. Bẹ́ẹ̀ ni, bá ṣe wò tájà ṣe ń jẹ́ ìyá ajá ìlú máa jòkú yín.
Pàápàá mọ̀lúù mẹ́ta. Ní mọ̀lúù mẹ́ta, mo wá fẹ́ kí eégún mi kó wọ aṣọ kan àrà ọ̀tọ̀. Aṣọ tí ó wọ̀ lọ́dún yìí tó ṣe pé lọ́dún 10 lónìí ní gbogbo Olúwa mú ìmọ̀ polongo rẹ̀.
Èmi mo bínú. Èmi mo bínú. Mo bójú oyin ni.
O fẹ́ mu gàrí? Ẹ mú ọ̀yà mu gàrí. Bu gàrí sọ́ọ̀fù tí mi bá ní bẹ́ orí ẹ sílẹ̀ báyìí.
Nílé ayé ẹ̀ mọ̀mọ́ bá mi sọ orí ẹ̀ mọ́ o. Bí bẹ́ẹ̀ kọ́, ilẹ̀ ó lanu báyìí yóò kàn gbé ọ̀mì ni.
Bàbá mi sun àtìmọ́lé, ẹni tó dánrú rẹ̀ wò léṣì. Ọwọ́ lẹ̀ sùn.
Ẹ má jẹ́ kí Ọlánìkẹ́ wọlé.
Eléyìí ọwọ́ lẹ̀ sùn.